Abọ́sẹ̀dé o ńlá wá kí.
Tèmítáyọ̀ Adéọlá o, happy birthday. Ọmọ Ọládélé Abọ́sẹ̀dé o, ńlá wá kí.
Ajílẹ̀ jọra bísímìláyì iṣẹ́ túnyá. Ẹ̀yin onílù elégbè lẹ́yìn ẹgbẹ́ bọ́dì. Oníjìtà pẹ̀lú kíbọ̀dì tó tún ti yá. Ó dilé ẹni tó ń fẹ́ràn mi ò Tèmítáyọ̀. Òun ló pé wá pé ọjọ́ ìbí òun tún ti pé. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan máa rọra.
Tèmítáyọ̀ Adéọlá o, happy birthday. Ọmọ Ọládélé Abọ́sẹ̀dé o, ńlá wá kí.
Every 30th May náà ló máa ń bọ́ sí. 30 ọjọ́ nínú May yẹn lọ́dọọdún. Tọdún tó la ó make sense gidi gan. Mo lérò pé tọdún yìí tún dùn òjò yín lọ. Ọlọ́jọ́ ìbí tó bá ń gbóhùn mi ṣe àmì. Òní fọjọ́ ìbí ọdún èyí kájọ́ ìbí ibà.
Tèmítáyọ̀ Adéọlá o, happy birthday. Ọmọ Ọládélé Abọ́sẹ̀dé o, ńlá wá kí.
Ọlọ́jọ́ ìbí kí n tó kórìí kì í ẹ dúró náà. Ó ní ń bá ẹ kí òṣùpá dìní tó bá rántí. Ó ní kí n tún ṣàdúrà fún òṣùpá kó pọ̀. Nítorí pé ó ń kẹ́sì sílẹ̀ àlòjù ni mo. Ẹ̀yin lójú òṣùpá dìní Ọmọládélé. Kò kí ń fẹ́ kéèrà kankan rí tayọ̀ ẹ̀ṣẹ̀ àdúpẹ́.
Tèmítáyọ̀ Adéọlá o, happy birthday. Ọmọ Ọládélé Abọ́sẹ̀dé o, ńlá wá kí.
Ọmọ ọlọ́jọ́ ìbí ń kórìkì ẹ̀dẹ́lẹ̀ yín. Ìjẹ̀dá Ìjẹ̀ṣà ni wọ́n ti bí Ọmọládélé. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ní ẹ̀ tayọ̀. Olóbì kan èyí tí ó fẹ́ ní àwọ̀ sínú igbó. Èyí tó ń fẹ́ ní ń lówó sàpò àwọn bàbá yín. Ọlọ́jọ́ ìbí lẹ́kítọ́rà ló ń kí ẹ̀ borí bá ń wú.
Tèmítáyọ̀ Adéọlá o, happy birthday. Ọmọ Ọládélé Abọ́sẹ̀dé o, ńlá wá kí.
Tèmítáyọ̀ Adéọlá o, happy birthday. Ọmọ Ọládélé Abọ́sẹ̀dé o, ńlá wá kí.
Tèmítáyọ̀ Adéọlá o, happy birthday. Ọmọ Ọládélé Abọ́sẹ̀dé o, ńlá wá kí.
Ọlọ́jọ́ ìbí ń kẹ́ everybody o.
Thank you.
Ọmọládélé ló sọ pé ẹ ṣé.
Thank you.
Ẹ̀yin tẹ́ ẹ náwó tẹ́ tún gbẹ̀bùn wá o.
Thank you.
Ẹni tó fàdúrà ránṣẹ́ náà ń kọ́.
Thank you.
Òṣùpá àdínní mo dúpẹ́ ṣé.
Thank you.
Òbí mi, ọ̀rẹ́ mi, ẹbí mi náà ń kọ́ o.
Thank you.
Everybody àríkẹ́ǹkì wá pé.
Thank you.